Ẹrù, ẹrù, ẹrù jẹjẹ.
I saw a scary ghost in my dream.
Ghost?
Yes, scary ghost.
So, listen, so alágọ̀, àlá lásán ni. Okay, what we'll do is this. I'm at change position.
Okay. Okay.
We'll pray about it. Yeah, don't worry. I'm sorry. All right. Darling. Darling. Bó ni mo fi kí mọ́tò sí?
Honey.
Yeah. Mo ti ń lọ.
Huh, baby, you know you can't go. You have to eat before you go.
Oh, mo ó yẹ kó ti ready by now.
Yeah, mo kò fẹ́ set table.
Ó yá, ṣe kí á ń gbé. Tí kò bí ẹ máa lọ jẹ breakfast ọ́fíìsì nìyẹn.
Ah, no, no. You have to eat before you go.
Ó yá, ó yá, ó yá.
Let me set the table.
Kí ni? Ẹ́? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe náà? Ghost. Ghost níbo? Níbo?
Ghost.
Kò sí ọkàn bí.
Ghost àwọn ni mo ń wọ̀ yìí.
Kò sí ghost bí.
Seriously? Ghost lélẹ̀.
You stop now. Máa bẹ̀ mí now. Kò sí ghost bí now.
Ghost lélẹ̀, baby, Believe me.
Where?
Ṣé o rí ní ghost lélẹ̀?
Blood of Jesus. Masita babushindeba, ramakata bababa, rababa sondobo, robo dobo.
Òwe ló ń pa fún ni o.
Ọ̀rọ̀ yóò fọ́ ni. Jọ, ọjọ́ wo ló marry náà? Mi tí understand. Marry tó jẹ́ pé o ṣẹ̀ ṣe lọ́dún yìí, o ti ń advise èmi pé okay, kémi náà lọ marry. Fún kíni? Torí wọ́n ti ṣe ń sìn, so èmi náà gbọ́dọ̀ lọ ṣe.
Well,
Wọ́n rà pé mo ò gbọ́ rí ni ṣá.
Ó máa ń rí bẹ́ẹ̀ ńgbà míì torí pé o ò tí ì débẹ̀ ni.
You see, ká ló ti débẹ̀ tí wọn náà ti marry, tó ti níyàwó ńlé, wàá mọ̀ pé kó tó ṣe nǹkan àbó fẹ́ ṣe nǹkan kan, wàá consider ìyàwó ẹ̀. Do you understand? Now married and ìwọ̀nba ní ẹ̀ à ń hang out, à ń ṣe nǹkan yẹn máa kò lè yé ẹ. Yeah, but let me tell you one thing, eh? Ọ̀rẹ́ wa, má jẹ́ n tàn ẹ́ o, o kì í ṣọmọdé mọ́, o ní láti marry. So tó máa sọ fún ẹgbọ́n yẹn, lọ marry, lọ marry, ìfẹ́ ló wà ń bẹ̀ o. That's just the truth.
Say, yeah, you are right, ọ̀rẹ́. Sórí èèyàn tó tó tán, òun ló máa ń sọ gbogbo nǹkan tó ń sọ.
Oh.
Gbogbo àwọn táwa ń bíbà yìí, ìwọ nìkan ló tí màá rì náà.
Okay.
À ń bá ẹ sọ, à ń bá ẹ sọ, o ò fẹ́ gbọ́.
Iṣẹ́ tí rí kan, ṣé mo kàn tó yà mí lẹ́nu jù nínú ọ̀rọ̀ jóná? Ṣé o mọ̀ pé láàrin gbogbo ìwọ ló dàgbà jù?
Àbí o.
Ṣé o mọ̀ bẹ́ẹ̀? Ìwọ yìí náà ní àti ẹ̀rí any sign of seriousness pé bóyá o tiẹ̀ fẹ́ ní relationship kan tó fẹ́ fi settle down. O tún réyàn tó jàjà wá rí nsìn, o tún sọ wípé ẹ ó ní kó lọ.
I like that. Èmi ò mọ̀ pé ti ṣe meeting, ẹ ti jọ wò pé jẹ́ ká jọ lọ sọ̀rọ̀ fún un. Gbogbo ń tẹ́ sọ kù sọ́wọ́ mi láti gbọ́. So mi ò dẹ̀ lè gbọ́ torí mi ò tí ì ṣe tán. Yes now, ẹ kàn sọ tiyín ni. Níbo?
You see, tó bá gbọ́, tó bá gbọ́ ẹ, àwa náà níbẹ̀ drag ẹ.
Okay.
Ẹ má force ẹ. Ṣẹ́rí, wọ́n máa sọ kìnìún kan wá ní pé levels go change. Tó bá ń sìn àwọn máa ṣe Married Men Association, ìgbà yẹn kò ní sí láàrin wa. Now, tó bá tún wá lọ further a little bit, wọ́n á ní your body go tell you.
Mi ò ń ṣe obìnrin, obìnrin ni body ẹ̀ máa tẹ̀ òjọ́, kí ló máa ṣe mí?
Ọ̀rẹ́.
Yeah.
By the time tí àwọn bá grow, táwọn àdé grandfather, wàá ṣe máa sọ pé ìyá fẹ́ máa sanwó pampers, fẹ́ máa sanwó so kò kí make sense.
Okay. Owó tí owó tí mo fẹ́ san yẹn ń ṣe problem, tó bá ti wà bọ̀wọ̀ gbàgbé ń pa ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ náà. Ọmọ wa jayé ẹ̀, mo wá jayé mi, ẹ fún mi lẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́, gbogbo wa náà la mọ̀ pé ikú Cynthia ó dùn wá. Nǹkan kan tó ṣì máa ń rú mi lójú ni pé irú kú gangan ló pa. As in, kí ló ṣe gangan ní pàtó báyìí? Àmọ́ a lè sọ pé nǹkan báyìí ló pa Cynthia.
Friendship. Kí ló dé tó dédé swap?
Mo kàn rántí ní
No, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Mo sọ fún ẹ, mo lè sọ fún ẹ pé bọ̀ lórí table pé tá bá ti wà ń bí fàájì báyìí, please, àwọn máa sọ̀rọ̀ Cynthia because ó ń ignite ọkàn nínú brain mi.
Àbí?
And my mental health is important to me. Ẹ má yà tá mi wèrè now. Ẹ má sọ̀rọ̀ pa Cynthia mọ́, for crying out loud, please.
Sorry, normal, kò yẹ ká máa sọ. But there are some things tó jẹ́ pé èèyàn náà máa need láti mọ̀ kéèyàn lè mójú kúrò níbẹ̀. Gbogbo alámọ̀ Cynthia mọ̀ ẹ̀, òun gan ó kàn yanu jù mí lọ ní èyí. Because I had wanted to ask too. Pé jóná, kí ló rí, kí ló pa Cynthia kankan?
Kí ló ṣe ẹ̀yin méjèèjì náà? Ṣé bá gbàlagbà lẹ pera yín, ẹ ti lọ́mọ náà, ẹ níyàwó ńlẹ̀ náà, ṣé bẹ́ẹ̀ ṣe máa tọ́ wọn náà ni? Okay, èèyàn sọ fún yín sìn pé okay, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, má sọ nǹkan kan pa ẹ̀ mọ́. A ti gbọ́ pé ó ṣẹ́yún ni, ó ṣẹ́yún kò ṣẹ́yún, wọ́n lò ó, wọ́n lò. Kí lẹ̀ ń sọ ń pa ẹ̀ ń sìn? Ṣé o ti rí àwọn tó fi ṣọ̀rẹ́? Imagine àwọn tẹ́jọ́ ń sọ̀rọ̀, wọn ò ní ọpọlọ. Ẹni tó ti kú, ẹ̀ ń rán létí ẹ̀. Wọ àwọn tẹ́ fi ṣọ̀rẹ́, ó ṣe dáadáa sí i. Ẹ lọ bá nù kòtò náà.
Ẹ lọ marry, o gbọ́, lọ marry.
Ní nǹkan tó fẹ́ sọ, wọ́n ti tẹ́ fẹ́ change ọ̀rọ̀.
Lọ marry, lọ marry.
Ṣé wọ́n ti yọ káàdì wọn?
Ó yẹ kí certificate yóò ṣá.
Ṣé wọ́n ti wá balance?
Hello.
Wow. Dr. Nífẹ̀mí.
Oh yeah, good morning.
Good morning. Ah, ìyàwó ìyàwó. Ẹ wo bẹ ṣe ń glow.
Really? As a new wedded wife, so I got to glow.
Wow. But ó yẹ kẹ́ ẹ ṣì máa ṣe honeymoon lé, kí lẹ wá ṣe ní ọ́fíìsì, kí lẹ wá ṣe lọ hospital báyìí?
Really? Tí wípé mo ṣẹ̀ marry, kí wọ́n máa lo up to a year nítorí mo ṣẹ̀ ṣe wedding. Bẹ́ẹ̀ ọkọ mi náà ní láti lọ síbi iṣẹ́.
Wow.
Àti ẹ̀ sọ wípé kẹ́ máa ṣiṣẹ́ máa dà, at least kẹ́ tẹ́ fara mọ́ kọ ní nǹkan tá à ń try láti sọ nìyẹn.
We've had enough. So yeah, mo ti resume nìyẹn.
Ah.
Dr. Nífẹ̀mí.
Dr. Akinkunmi, same here, good morning.
Ah, ojú yín ló ń dán yìí.
Ah, àwọn nìyẹn, àbí?
In fact, ó ti show pé marriage yẹn náà ó dùn.
A ti resume nìyẹn. No time. So I'm going to my office. See you guys later.
And congratulations on your wedding.
Oh, thank you.
This is the x-ray ọmọ mi. Okay. Okay.
What's this? Why is my office like this? What's the meaning of this?
숨겨졌어.
Dr. Nífẹ̀ẹ́ mi.
Oh my God! My office, a scary ghost in my office. Oh, yes, my office is messed up. It's scattered. Like, seriously. I know what I'm saying.
You know what? Ẹ tẹ̀lé mi.
Èmi mo fẹ́ attend sí lady.
I say you follow me.
Follow them now.
Follow me.
Follow them.
Madam, báwo?
Ṣé tí èèyàn bá bímọ ló máa ń sọ pé èèyàn ní àbísínwín? Ṣé tí èèyàn bá tún ṣe wedding, ṣó tún máa ń ṣe wedding sínwín ni? Torí kò yé mi, ghost bíi ti báwo. Ah! Ó máa ṣẹlẹ̀ o. Ó yá, ìyẹn súnmọ́ bí jàre.
Ẹ wo, wọlé, I can't go in with you people. I can't go. I'm scared.
Ẹ máa jọ wọlé.
Mi ò lọ, leave me. Ẹ lọ wo. Seriously.
Nurse.
Sir?
We are going. Yes, we go.
We?
Yes. But Dr. Nifemi, come in. We are coming.
Are you sure?
Come in. Yes, come in, come in. There's nothing. See your office now. Everybody is well arranged.
How come?
No, for real. See now.
No, this can't be possible. When I came in, the ghost was here.
Where?
Right here. So I know what I'm saying. I saw the ghost, and my office was mixed up. It was scattered.
Oh. Nurse, you know what?
Sir?
You come and have something for her.
All right, sir.
No, I saw, no, I saw the ghost. No.
Kàyéfì ni o. Orújú, orújú, ó ṣe ní ní kàyéfì. Irú kíni ká ti pè yí?
God.
Irú kíni ká ti pè yí?
What's happening to me? Why is this ghost tormenting me everywhere I go? Ó tún bá mi dé ọ́fíìsì. I'm not looking like someone that is insane. Oh, Lord, what am I going to do? This is getting too much for me to bear. Tèmi má ti bá mi o. Tèmi má ti bá mi, like, what am I going to do? Ọkọ mi ti ń rí mi bí ẹni tó ya wèrè. Why won't he? Nígbà tó yẹ pé mi nìkan ni mò ń rí òkú yìí. Why? I've never harmed. I've never killed. So, why is it tormenting me? Why is it tormenting me? Ah, I'm in serious problem. I'm in serious problem. This is too much for me. God. God.
Ó bá ní lẹ́rù o, ó fò ní láyà o.
So àwọn vibes ẹ̀ like wà á kọ́ lọ bìkan, wà á kọ́ dáná lé, wà á kọ́ ní my brother will pay.
For real?
You're not
Good afternoon. So, all right, let me check. Check. Okay, ladies first. Make a choice.
Let me go for smoothie.
Smoky ni.
Smoothie.
Ṣé o ṣe comedy ni? Òun ni smoothie. Àwọn akúrò ni wàá mu smoothie níbí. Ìwọ tó máa ń dánú pé wàá mọ tí mo máa ń ṣe kinní kan, wàá ṣayé, wàá ṣayé. We stay strictly on spirit and whiskey. Deal.
Oh, really?
Mm-hmm.
Okay.
All right, so make a choice.
Let's go for Martell.
Ah.
Yeah.
Martell.
Yeah.
Máa jọ́ ẹ lójú lẹ́yìn. Ẹnu ẹ tó máa ń dánpọ̀ mọ́ tí mo yẹn.
And I'm gonna surprise you.
Like for real?
Yeah.
Ẹnu ẹ láwa yẹn. Yeah. So basically, yeah, ṣùgbọ́n it's just a matter of trying out new things and all that, but still, no, you come out from report ẹ̀ láwọn kankan mi because I can't people really.
Yeah.
No, of course, thank you. All right. No, sorry, get the ice. The ice. Whoa.
Mm-hmm.
A ó ṣòro fọ́mọdé yìí o. Jẹjẹjẹjẹjẹjẹjẹjẹjẹ. So.
Oh, it's okay.
Wait now!
Oh, baby! Baby! Oh, baby! Ghost! Ghost!
Orí mi èwo ní í ṣe o, ẹ̀dá mi èwo ní í ṣe. Orí mi èwo ní í ṣe o, ẹlẹ́dàá mi èwo ní í ṣe. Àárín nílẹ̀ inú ń bẹ́ ẹlẹ́ṣin èwo ní í ṣe. Ah! Ah! Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣe mí?
Darling.
Yeah, there.
I'm set to leave.
Yeah.
I'm set. So, Thank you.
looking beautiful.
Hope you won't miss me much.
Oh, sure, I miss you. Everything but miss already.
My bag.
Kí ló ṣe?
Mo drop bag mi síbí báyìí sí now.
Ṣebí?
Yeah.
No.
Ah, what do you mean? Mo gbé bag jáde now. Ṣé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ ni? Ah, mo gbé bag mi báyìí and I dropped it here.
O drop it sí kitchen?
No, mo gbé bag dání now. Ṣé mi mọ̀ nǹkan tí mò ń sọ ni?
Small purse or bag?
Bag. Seriously, I dropped.
Babes, wá ná.
Baby, I dropped it there. Seriously.
Kí ló lè máa ṣẹlẹ̀? Kí lè ṣọ́ọ̀pù o kàn lè ro bóyá o drop ẹ̀.
Yes, I did. Mo mọ̀ nǹkan tí mò ń sọ.
It's okay, it's okay. Ṣé o gbà mí, èèyàn máa ń wà absent minded tí wàá kàn fi pé gbé o gbé báàgì àbò gbé ó lè wà ní mọ́tò báyẹn ṣọmọ.
I dropped. Look at my bag here. Huh. God. Baby, did you see what just happened?
Listen, I was there. Ó wá. Ó kiss me. Báàgì ò sí níbí. A lọ sókè. Coming back, the bag is here.
God. I told you something is not right. Something is not right, baby.
Báàgì, má fọwọ́ kàn. I'm not telling me that.
Baby, something is not right.
No, no, no.
I'm not sure I can go out again. Something.
Waheed.
Ma. Ah. Ah. Ẹ dákun, ẹ má bínú mà.
Ẹ fọ mọ́tò yìí fún mi ni.
Ah, mo rò pé lè lẹ́ni kí n fọ ni mà, eléyìí ni mo fọ.
Why now? Ilé ni mo ní kẹ́ fọ.
Ah.
Mo dẹ̀ fẹ́ jáde.
Ah, ẹ má bínú, ìyẹn ò lé. Màá wá fọ yẹn nísìn. Ẹ má bínú.
Kíá.
Kò lè pẹ́ mà. Ah.
Ṣé èèyàn wà ní mọ́tò ni?
Madam, kò séèyàn ń bẹ̀. Èmi gan mọ̀ pé tún ti ń lo remote láti fi start mọ́tò.
Kò sí kí lọ́wọ́ mi náà.
Kò sí kí lọ́wọ́ yín báwo?
Kò sí remote, kò sí anything lọ́wọ́ mi.
Ah. Ta ló wá start mọ́tò? Ibo náà ti start? Ta ló wà nínú mọ́tò?
Ah.
Madam, kò séèyàn ń bẹ̀.
Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọdé ò débi ẹrù lẹ́rù ò bá. Ọmọdé ò débi ẹrù lẹ́rù ò bá. Kàkàkànú ìnáwó kàníyà.
O lè believe pé mo fẹ́ jáde, mo wá rí pé mọ́tò start fúnra rẹ̀, kò séèyàn bẹ́ẹ̀ o. Mọ́tò dẹ̀ start, it has happened again. I'm scared, I'm scared.
Mr. White no mention it for me, see. You see, be calm.
Trying to, I'm just scared, like I'm tired.
O ṣáwà hot.
And I'm fine.
It's alright.
I'm scared, baby, I'm scared. Ẹni ọlá mò ń gbẹ.
Ma, woman tí ó bímọ yẹn, àwọn family ẹ̀ ti dé. So mo wá ní kí wọ́n béèrè pé ṣé ká discharge ẹ̀.
Of course, ẹ discharge wọn tó bá ti jẹ yín lówó.
But wọ́n ní àwọn fẹ́ rí yín mà.
They don't need to see me. Tó bá ti jẹ yín lówó, ẹ discharge wọn.
Okay, ma.
Yeah, good.
All right.
Yeah. Madam, ẹ má bínú.
Rárá mà.
Yeah, èmi ni mo ní kẹ́ yọjú sí mi lórí ọ̀rọ̀ ọmọ yín tó wà lọ́dọ̀ wa ń bí báyìí.
Ṣé kò sí nǹkan kan?
Kò sí much, but lórí ọ̀rọ̀ ọmọ yín tó wà lọ́dọ̀ wa ń bí báyìí. Ṣẹ́rí, ọmọ yín ò lè dánmọ bí o.
Kò lè dàbí.
Kò lè dàbí.
Yé! Ẹ gbà mí. Mo ní kí n kówó.
And to be on the safer side, a ní láti ṣe operation fún, which is going to cost you ₦250,000.
250,000?
Yes.
Bó ní kí n ti rí? Ah, ẹ gbà mí, ẹ gbà mí. Mò ń kiri ni, mò ń kiri ni. Ẹ gbà mí. Yàrá kan là ń gbé. Yàrá kan tá à ń gbé gan, ilẹ̀ là ń sùn. Kò sí tẹlifíṣàn, kò sí bẹ́ẹ̀, kò sí nǹkan tí mo fẹ́ gbé ta. Torí ọmọ yìí, ẹ ṣàánú mi. Ojú kan ẹ̀pọ̀, ojú kan èrè. Ah, kí n bo ni mo fẹ́ kó wọ̀? Ah, mo dẹ̀ mọ nǹkan tó fà á o, tí ò fi tètè bí ọmọ yẹn o. Mo mọ̀ ọ́ o. Ah, ẹ̀hún onígbà kan tó lọ gbé ẹ̀hún ọmọ, ó lọ gbé e mu. Kódà epo òun la fún mu kó tó di pórí ọṣẹ yẹn bì. Wọ́n wá yẹ kó bí. Ẹni tó dẹ̀ fún lóyún ti rìn lọ, ó ti rìn lọ, ó rìn wá náà ni. Ìgbà tó fún lóyún ó rìn lọ, àmọ́ àárí.
Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè wá owó náà.
Kò sí, kò sí. Ẹ wò, àwọn gbómúlé láǹtà, àwọn náà tì mí mọ́lé láti bí ijọ́ mẹ́ta. Torí Àjọkẹ́ náà fi fi mí lẹ̀. Ẹ ṣàánú mi. Ẹ wò, ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Ẹ jẹ́ kí n máa gbé e lọlé. Ẹ jẹ́ máa gbé e lọlé. Tí n bá ti gbé e lọlé, tí n bá ti ń ṣàdúrà sómi, máa máa fún un mu. Mo mọ̀ ẹ́ pé Ọlọ́run tí mò ń sìn kò ní padà lẹ́yìn mi, kò ní padà lẹ́yìn mi. Ẹ jẹ́ máa gbé e lọlé. Ẹ jẹ́ tó bá ti fẹ́ bímọ nínú yàrá, màá bá a tì í, á bí wọ́rọ́wọ́. Ẹ ṣé, ẹ ṣé dókítà.
Madam, Ẹ ní sùúrù, ẹ jókòó.
Iṣẹ́ tí yóò ní bàjẹ́.
Madam, is that the best solution?
Ẹ wo, solution ni, solution ni, lọ́wọ́lọ́wọ́ ẹ̀ solution ni o. Mo lẹ ti fẹ́ kí n ti rówó, mo lẹ fẹ́ kí n ti ró owó 250,000, mo ti fẹ́ rí. Ah, ẹ ṣé ìyá mi.
Ẹ ní sùúrù, ojú ló rojú ṣàánú.
Ó dáa.
Màá bá yín san 250,000.
Ẹ máa bá mi san. Ẹ jọ̀ọ́, níbo lẹ ti fẹ́ kí n ti rówó fi dá padà? Mi ò lè rówó dá owó yẹn padà fún yín. Ẹ jẹ́ ẹ máa gbọ́mọ mi lọ. Ẹ jẹ́ ẹ máa gbé e lọ.
Okay, ó dà pé ẹ understand me. Mi ò sọ pé kẹ́ dá owó padà fún mi. Èmi fẹ́ ṣe tèmi fọ́lọ́run ni. Màá sọ bí oyin. So ẹ má worry, ọmọ operate ọmọ yín. Yeah.
Ẹ fẹ́ fún mi lówó yẹn?
Bẹ́ẹ̀ni.
Ah. Ah.
Ẹ má sunkún mọ́. It's nothing.
Nígbà tí ó sẹ́ni kankan, kò sẹ́ni kankan.
Ẹ wo ọmọ títí yín náà máa rá láàánú. Ọmọ yẹn máa rá láàánú o. Ọlọ́run àdó tí iṣẹ́ yìí ò ní bọ́ ọkọ̀ ọba àdọ́ba ò ní ṣe àyín lẹ́sẹ̀. Ẹ ṣé o.
Má worry, wọ́n máa carry.
Mo nírú kíni ká ti pè yìí? Yeah. Irú kíni ká ti pè yìí? Ó bá ní lẹ́rù o, ó fò ní láyà o, kò sì wá sẹ́ni tó lè yé o, èè sẹ́ni tó lè mọ̀. Bó ti ń ṣe mí, bó ti ń ṣe mí, kò sẹ́ni tó yé bó ti ń ṣe mí, bó ti ń ṣe mí o.
Baby, there's something I want to discuss with you.
Come here.
Ọ̀rọ̀ ilé yìí. Báwo ló ṣe get ilé? Báwo ló ṣe ralẹ̀? Like, how did you lay the foundation of this house?
And babes, sorry, in all honesty, èmi kọ́ ni mo bẹ̀rẹ̀ lé láti foundation.
Yeah.
As a matter of fact, wọ́n ti kọ́ tán, èèyàn ti ń gbébẹ̀ kémi tó rí kí n tó ní mo ní interest. That is transaction yẹn tí mo dẹ̀ra.
Okay, so you bought this house?
Yeah, as an existing structure.
Okay. Àwọn tó ń gbénu ilé yìí, kí ló dé tí wọ́n ta lé yìí?
Okay, good. Ṣé rí ìgbà tí mo rí lè tó fi hàn mí tí mo ní mo wà interested, mo ṣe findings mi. And nǹkan tí mo rí ń bẹ̀ ni pé ẹni tó kọ́lé ó gbé Nàìjíríà, òun àti family ẹ̀, Canada bí nǹkan náà ń gbé, yeah, Canada. So wọ́n kọ́lé pé okay, táwọn bá wálé, àwọn máa ríbi dé sí and all that. But you know, one December like that, there was a robbery incident tó claim life ìyàwó àti ọmọ kan tí máa ní ẹbí. You know, out of frustration and depression, ó lóun ní padà wá sílùú mọ́, ó dẹ̀ put in up for sale. So, and that's just it. Very sad, but.
That's sad. But ibo ló sin wọ́n sí?
Oh, to be sincere with you, inú compound yìí náà sin wọ́n sí.
Are you for real?
Yes, but ní sọ̀rọ̀. Kò possible kí n ralé pẹ̀lú òkú. So I told the agent, tó wá fẹ́ kí n ralé yìí o, wọ́n ní láti wá àwọn òkú yẹn kó mbẹ̀. And which they did. Wọ́n exhume wọn, then wọ́n lọ fún wọn ní one befitting burial, I think there was a.
Baby, now I know where the problem is. So òkú tó ti kú, ó wá ní kó wú kúrò. No wonder tó kú fi ń torment life mi.
But ní sùúrù, òkú tó ti kú ti kú ti lọ́n tiẹ̀.
I know what I'm saying. Ṣé òkú tí wọ́n ti sin, tí wọ́n ṣe tún wú, tó lọ sin wọ́n síbòmí? What do you expect?
Why don't torment wọ́n kọ́ ra lọ́wọ́ wọn now?
But èmi lóbìnrin, èmi nìyàwó ẹ.
Hey, baby, listen. Òkú tó ti kú, ẹni tó ti kú ti lọ, tó bá lágbára ni kò ní kú náà. Ó ti kú, wọ́n dẹ̀ ti lọ wó òkú ẹ̀ kó wọn lọ sẹ́sìbò mi. Kò sí bí wọ́n ṣerú ẹ̀. Àwọn country mi gan wà tó kù bá kú báyẹn, wọ́n á dáná sun ni, wọ́n á bu eérú ẹ̀, wọ́n á lọ kó pamọ́.
This is Nigeria, baby.
So what are you saying?
This is Nigeria.
So?
Anyways, I think the solution now is ká lọ wá ilé. Like, we should move out of this house as soon as possible. I can't stay in this house anymore. I don't feel comfortable, please.
Nísòro, tí n bá get it right, nǹkan tó ń sọ sí ni pé ilé tí mo rà, tí mo renovate, ṣé mo tí mo ná lórí ilé ṣá? Bàbá Káyọ̀dé ọmọ yín lẹ̀, ṣé mo tí mo fún wọn? Cosmos King of Boys, ṣé mo tí mo fún wọn? Now listen, listen, nínú ilé lásán mo ṣe innovation tó pọ̀ tẹ́lẹ̀, kò sí lè mẹ́ mi, mo ní kán break ẹ̀, kán yọ dining, bẹ́ẹ̀ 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 lọ.
Baby, I understand. But I'm ready to support you. Even if you don't have much to do this, I'm ready to support you on it, please. I just need to leave this house. I am not comfortable anymore. I just need to leave, baby. Please do this for me. Please.
Okay, I'll think about it. But kò kí n easy báyìí láti put the up for sale kó dẹ̀ rí buyer immediately. Wọ́n tún máa rent ní sábà wà máa gbòtẹ́l.
Baby, just do, I will support you. Just do something.
I'll think about it. Give me some time.
Please.
Báwo la rẹ̀ ń sìn?
I'm okay, ma.
Pẹ̀lẹ́, congratulations once again. Mama, so ẹ free láti máa lọ, ó ti wà okay.
Kò sí wàhálà, dókítà. Ẹ ṣeun, ẹ kú àgbálẹ̀ wa. Ẹ ṣé o, àwọn ọmọ yín náà máa rá láàánú o.
Àmín.
Iṣẹ́ tí Ọlọ́run bá ti parí náà máa gbé wá fún yín o. Iṣẹ́ tó máa dá wàhálà lẹ̀, tó máa sọ yín di èrò police station, wọn máa ní gbé débì. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mommy, it's nothing. Kí ni àǹfààní owó ta ní tá lè fi ran ẹni tí ò ní lọ́wọ́, tí kì í ṣe pé a fẹ́ kówó ẹ lọ sọ́run?
Ah, ẹ̀yin lẹ mọ̀ yẹn, ẹ̀yin lẹ mọ̀ pé ó yẹ kéèyàn ṣoore. Mélòó mélòó àwọn dókítà tí wọn ò lè ṣerú nǹkan báyìí. Ṣùgbọ́n ẹ ṣé ju gbogbo ẹ lọ, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Tọ́pẹ́, kò tọ́pẹ́.
Thank you so much, ma. I owe you my life.
You're welcome, darling. You owe me nothing. Mo ṣe tèmi fọ́lọ́run ni o. You owe me nothing. You sound like you're educated.
Yes, ma. I study business admin.
Really? Okay, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá ti wà okay, tára ẹ bá ti balẹ̀ dáadáa, you come back and see me. But before then, I will give you a check of ₦2 million. Kẹ́ fi wá nǹkan kan tẹ́ lè fi máa ṣe.
Thank you.
2 million lẹ fẹ́ fún wa? Hey, bó ní kí n ti bẹ̀rẹ̀? Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, mi mọ bí mo ṣe fẹ́
Mummy, kò tó yẹn, please stand up.
2 million.
In fact, ó ní ojú ẹni tó lè ṣe nǹkan tí Dr. Nífẹ̀mí tí wọ́n ṣe ní hospital, ó lójú ẹni tó lè ṣe. Tó bá ti rí patient tó kù díẹ̀ káàtó báyìí, àwọn ni wọ́n máa clear gbogbo bills wọn, àwọn ni wọ́n máa mọ bó ṣe máa ṣe tí wọ́n fi máa fi wọ́n lẹ̀.
Orí pò tiẹ̀ pa mí lẹ́rìn. Ṣé yẹn ló ń jọ̀wọ́ lójú?
Ó jọ mí lójú gan ni o.
Kò jọrú àwa lójú mọ́, torí kó tó dé bí báyìí ni wọ́n ti ń ṣe é. In fact, kó tó di pé mi gan dé ibí báyìí ló ti ń ṣe. Yes.
Jọ, nǹkan kan rú mi lójú o.
Kí nìkan náà?
Níbo ni wọ́n ti rí adúrú owó tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú hospital yìí? Níbo náà ti rí?
Well, nǹkan tèmi gbọ́ ni wípé ọkọ wọn, oil and gas company ló ti ń ṣiṣẹ́. So maybe ọkọ wọn lè máa assist wọn. I don't know.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, káàkiri yẹn ni, torí ó lójú ẹni tí ó máa wà ní position bẹ́ẹ̀ yẹn tó máa wá rò wípé òun máa máa ṣe èèyàn láàánú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo fi irú ọkọ tí ẹ̀yin tọrọ o. Tó lọ́n bá fẹ́ ṣọkọ fẹ́mi náà, irú ọkọ Dr. Nífẹ̀ẹ́mi yẹn nìkan ló ń gbé pàdé mi.
Mi bá ní kí n bẹ́ẹ̀ ṣàmì, àmọ́ ṣo fẹ́ gbọ́? Mi kì í fi ọlọ́ọ̀lọ́lá, mi kì í fi ń tọrọ, torí ṣe orí ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́.
Sẹ́ni tó lè mọ̀ bó ti ṣe.
Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Sórí give and take lọ́rọ̀ lé ayé o. Nǹkan tiwa tó wà lọ́wọ́ ẹ̀, òun làwa torí ẹ̀ wá síbí báyìí. So màá advice ẹ̀ ń sìn kó wọlé, kó lọ gbé owó ta torí ẹ̀ wá síbí wá fún wa. Àbí torí kí láyé wá bí?
Confirm, torí ẹ náà ṣe wá.
Ẹ ṣàì má bínú sá, mi ní parọ́ fún yín. Kò sówó nílé yìí.
You dey vex for here.
Ẹ wo sá, mo ẹ lè fún mi l'account number kí n ṣe transfer.
Fáwọn wo? Bọ́bọ́ mo mú ẹ̀ náà o. O fẹ́ fún àwa ní fake transfer, àbí?
Ẹ wo sá, mi ní cash ní lásìkò.
Ok, jẹ́ ká ṣe bá. Tó bá ní cash lọ́wọ́, o ní àwọn jewelries tó worth millions of naira nínú ilé, so wọlé kó lọ kó wá sìn.
Mi kì í lo ìyàwó mi gan tó máa ń lo accessories ló máa ń lo, a lè kó yẹn fún yín bá kí n
Ọ̀rọ̀ ìgbòjọ péré ni mo wá ṣe bí. Guy, fọ́ ẹsẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má pọkọ mi, ẹ jọ̀ọ́, má pọkọ mi. Ajá má kò ní. Àyákò yẹn wọnú lé mi. Èyí ilé máa fi ṣàṣemọ. Ó yá, ẹ kó ìbọn ọwọ́ yín sílẹ̀.
Ó yá, ọ̀nà ẹ̀kú lẹ̀.
Ẹ kó sílẹ̀!
Máa fọ́ etí ara yín. Mo ní kẹ́ fọ́ etí ara yín. Àbẹ̀ sí nọra yín.
Àní àgbélébùkù yìí ẹ̀yin kò sì lè dáa fún yín. Ah, òní rẹ̀ kù. Òní ni màá pa ẹsẹ̀ ẹ̀yin gẹ̀. Ẹwà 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 ẹwà.
Wọ́n ló pa, wọ́n pa bíbí, wọ́n pa.
Hello? Officer! Officer!
Sẹ́ni tó lè mú.
Mo mean now. As in, like seriously, mi ò lè sọ pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ because ó ti sú mi. Mi ò lè explain.
Ọ̀rẹ́, it is obvious from the way you feel, but jẹ́ kí n sọ fún ẹ, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń ṣojú lásán mọ́ o. I will advise you involve a spiritualist.
Yes.
Spirit what?
Yeah, spiritualist.
You know I don't do it. Kí n máa tójú bọlé babaláwo and co. I don't, for what?
Ta ló ń bá ẹ sọ̀rọ̀ lé babaláwo náà?
Ah, but ọgbọ́n kan tó sọ sí now.
Nǹkan tó sọ ò sọ fún ẹ pé o gbọ́dọ̀ lọ sílé babaláwo. Ṣé bó ń lọ church? Bá pásítọ̀ ẹ sọ̀rọ̀ náà. Tó bá dẹ̀ jẹ́ pé okay, Muslim ni ẹ, wàá dẹ̀ bá àfáà ẹ sọ̀rọ̀. Nǹkan tí èèyàn bá mọ̀ náà lèèyàn máa ṣe.
Are you guys saying that kí n involve pastor mi lọ́rọ̀ tó wà lẹ́yìn?
Yes now.
But my major concern is the fact that èmi ò kí ń rí nǹkan yìí. Yes, èmi ò ever rí rí. Ìyàwó mi nìkan ló máa ń rí. But the only thing tí mo kàn mọ̀ ni pé there's this aura that comes around whenever tí nǹkan yẹn bá wà round, bí kórìí mi máa dìde, kí n máa feel, kó máa feel òtútù bákan bákan, mo kàn lọ́gbẹ́ bí mo feel ẹ̀, but èmi ò rí rí. So how do I explain that?
Ọ̀rẹ́, ṣé kò ń ṣe pé ìyàwó ẹ̀ ti wà possessed?
Ah ah, kí ló dé? Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí?
No na, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé wa mọ́ náà.
No, take it easy. Ṣẹ́rí ilé ayé yìí, àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé àkàndá ni wọ́n, Ọlọ́run dá wọn yàtọ̀. Yes, irú wọn ni wọ́n máa ń lójú inú. Ó possible kó jẹ́ pé irú èèyàn tíyàwó ẹ̀ jẹ́ nìyẹn.
Ojú inú. But wait, tó bá jẹ́ pé ojú inú ló ní, that means a ti máa rí nǹkan yẹn láti ìgbà tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn, right? Àbí ṣé ojú inú máa ń dédé bẹ̀rẹ̀ all of a sudden ni?
So that means pé ò mọ nǹkan tó ń jójú inú nìyẹn.
I don't understand.
Okay, ọmọ ọ̀dọ̀ àgbà la wà náà, àwa tún máa explain fún ẹ.
Expatiate, please.
Ò ṣe sórí tó máa sọ pé èèyàn lójú inú. So that means pé ẹni yẹn ń rí beyond nǹkan tí gbogbo wa ń rí. Tá a ṣe jókòó ń sìn, tóun bá lójú inú, tó kù bá kọjá, ó máa rí. Tẹ́bọra bá kọjá ń sìn, ó máa rí. Tí ohun ìkan bá kọjá, ó máa rí. Gbogbo spirit ló máa máa rí.
Now we are saying the same thing. Tó bá jẹ́ pé ojú inú yẹn ló ní, apparently a ti máa rí nǹkan yẹn before now, so a ti wà used mọ́.
Kò dẹ̀ rí gbogbo time tẹ́ bẹ̀rẹ̀, ó ní point.
Do you understand?
Ó ní point.
So kò ní máa balẹ̀rù mọ́.
Yeah.
Ọ̀rẹ́, mo tún wá ro nǹkan kan. Kí ló tó inform mummy? Kí ló tó involve wọn sínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
You see, gbogbo nǹkan tó bá ń ṣèyàn kọ́ lèèyàn máa sọ fáwọn òbí èèyàn. Yeah, as an adult, you need to just take responsibility of certain things.
No, why you dey talk like this? Kò ń ṣe irú ọ̀rọ̀ yìí now. After all, deaconess ni mummy, so wọn láti sọ̀rọ̀ eléyìí fún wọn. Àgbàlagbà ni wọ́n now.
You guys are no get nǹkan tí mò ń sọ, ẹ̀ dẹ̀ feel nǹkan tí mò ń feel. How I wish pé ẹ̀yin lẹ wà nínú shoes mi, pé ẹ̀yin lẹ ń rí àwọn nǹkan tí wọ́n rí yẹn. You see, èmi ò kí ń rí, but ẹ mọ̀ tí nǹkan yẹn bá ti wà round, èmi náà máa ń feel ẹ̀ aura tó jẹ́ pé ẹ mọ̀ wàá kàn feel ẹ̀, orí á máa dìde, wàá kàn máa feel pé okay, there's something going on strange.
Sorry, listen to me. This is my further advice. Má jẹ́ kí situation yìí wọ ẹ less.
Ṣé
ṣe ẹ? Kí ló ṣe ẹ́?
Are you okay?
Huh? Are you alright?
Of course, of course, of course, of course.
Are you sure?
Mo ń bọ̀, yeah, mo ń bọ̀.
Kí ló ṣe ẹ́?
Ibo ló ń lọ náà?
No, mo ń bọ̀.
Ó dà pé ọ̀bọ in purge.
No, kí ló ṣẹlẹ̀ yìí sí?
Ó ń Ó ń purge ni náà, mo sọ fẹ́ ṣé pé gbọ́tì yẹn ló trigger.
Ọtí tó mu gbogbo mú tán náà.
Araba túramú o, araba, araba túramú odò gbáre. Ẹ wí faraba kó túramú torí pé ikú.
Gbójú gbà ẹni. Òwe, òwe ló pa fún mi.
Yeah, pẹ̀lẹ́. Báwo ló ṣe ń ṣe ẹ́ sìn?
Ó ń ṣe mí, mi ni mo mọ ara ni mí.
Sorry, sorry.
Ah.
Sorry, pẹ̀lẹ́.
Ẹ wò, yé, ẹ jẹ́ ń jẹ́wọ́. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ o.
Ó ti ń sọ̀rọ̀, it's okay. Wo, see, ẹ má jẹ́ kó sọ̀rọ̀ kan sẹ́. Kó kọ́kọ́ relax, kára ẹ̀ balẹ̀. Because ohun tó ń ṣe ẹ́ yìí, mo mọ̀ pé ọtí tó mú lámujù òun ló jẹ́ kó drive anyhow. But it's all good.
Má tí mi mọ̀ tí yó.
Like he said, time yìí kọ́ ló yẹ kó máa sọ̀rọ̀. You need a lot of rest.
Yes, ọ̀rẹ́, ṣùgbọ́n nǹkan tó ń sọ sórí ẹsẹ̀ ni wọ́n sọ pé wọ́n fẹ́ gé, kó lè affect ara ẹ̀ tó kù náà. So kò affect ẹ̀mí, ó sì máa live.
Ah, ó ti affect gbogbo ẹ̀mí. Ó ti affect ẹ̀mí. Ẹ jẹ́ ń jẹ́wọ́, ẹ jẹ́ ń sọ tinú mi, ẹ má jẹ́ ń kú báyìí o.
What is it? Easy.
Èyí.
Easy.
Ẹ jẹ́ ń sọ tinú mi kó tó tún yọ sí mi kẹ́ ẹ̀ tó lọ. Ó ti ní kí n jẹ́wọ́.
Ta ni?
Hey, Cynthia ni. Cynthia.
Cynthia o.
Cynthia ẹni o.
Same Cynthia.
Ẹni ẹ bá mi bẹ̀ Martins. Oyún tí Cynthia, ah, hey, mo ti fẹ́ sọ. Oyún tí Cynthia sọ pé òun ní fún ẹ, èmi ni mo ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́? O ò sọ nǹkan kan látẹ̀kọ́ kan o.
Inú mi ò dùn.
Inú ẹ̀ ò dùn? Why? Kí ló dé tí inú ẹ̀ ò dùn?
Sir.
Má jẹ́ kí n máa rí bí ẹni pé nǹkan tó bad ni mò ń ṣe náà.
Àánú o ti ṣe nǹkan tó bad. Àbí? Ṣé o ti ṣe nǹkan tó bad? O ti ṣe nǹkan tó bad because wọ́n help ọ̀rẹ́ ẹ ni. Ó ṣàmọ̀ pé tí wọ́n bá ṣe mí báyìí, tó ṣe mí báyìí, tó ṣe mí báyìí, ìyẹn gangan lèmi enjoy. So èyí tí ṣe nǹkan tó bad o, nǹkan dáadáa la jọ ń ṣe náà. Cheers to good life.
Okay, so kí ni nǹkan tó fẹ́ ṣe ń sìn sọ?
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe, máa bọ̀ tẹ̀ náà. Àbí báwo la ṣe fẹ́ continue love life wa tóyún bá wà ń bẹ̀?
Thank you, thank you, because like I said earlier, nǹkan tó tìyàn lójú jọlẹ̀ lọ́wọ́, ṣé you understand? Kó má bàa dá pé ẹyin ló máa dájàlẹ̀ láàárín èmi àti ẹ̀. So bó ṣe fẹ́ abort ẹ̀yẹn náà, sharp, but kó tó dípò lọ ṣe, tá bá ti kúrò ń bí sìn, a ní láti lọ jẹ́ kí n lọ tọ̀ oyún mi.
Àfi bí àfiṣe.
Yes now, ó ṣáà ti lé mi ni mo ní.
Àpáta pìtì olórí oko bàbà Ọlọ́run Swahili.
Stop. Kí ló dé tó ń ṣe báyìí náà?
Cheers to good life.
Yeah, ń tọ́ oyún mi, jẹ́ ń tọ́ oyún mi. Sábà mi bẹ̀ ọ́, ara ni mí.
So,
Ara ni mí.
ìwọ ló fún girlfriend mi lóyún. Ìwọ ló fún girlfriend mi lóyún. No, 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 no. Fúnlẹ̀! Ó ṣe eré ni.
Hospital ló wà.
Just calm down. Just calm down. Wo?
Stop.
No, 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 no.
Just calm down.
Ó ṣe kú.
Please.
Mi ti sọ nǹkan kan.
Kí ló tún fẹ́ sọ ju ètò tó burú ju gbogbo eléyìí lọ?
Ah, ó ṣe ẹ jẹ́ ẹ sọ tán, tó bá fẹ́ pa mí kó pa mí kí n máa lọ.
Olóṣì ti kú. Just calm down. Just calm down. Rẹ̀, just calm down.
Ikú, ikú, ah, ikú Cynthia, what is kò ṣẹ̀yìn mí. Hello? Hello, great God of wealth. Ẹ mo rí nǹkan tó yà mí lẹ́nu sí ni. Ṣe ni God of wealth yọ sí mi?
Ó ti tó time fún ẹ láti renew wealth ẹ nìyẹn.
Ẹ bọ̀ ṣe ṣọ́dún kan ti yá pé nìyẹn ni. Oh. Àyà mi tètè kọ́kọ́ já ṣá. Okay. All right. Yeah, mo mọ̀ pé léwu, I know. Thank you, sir. Damn. Damn. Ah. Bó ni mo ti fẹ́ rẹ́ aláboyún, bó ni mo ti fẹ́ rẹ́ aláboyún, bó ni mo ti fẹ́ rẹ́ olóyún báyìí o. Ah. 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 Oh. Oh. Ah, Ọlọ́run má jẹ́ kọ́mọ ẹ̀ tí ṣẹ́yún ẹ̀, Ọlọ́run má jẹ́ kọ́mọ ẹ̀ tí ṣẹ́yún ẹ̀ o. Ọlọ́run má jẹ́ kọ́mọ ẹ̀ tí ṣẹ́yún ẹ̀.
Adéwùmí.
Hello, sweet in the middle. Yeah, what's up?
Mo wà okay.
Ibo ló wà? Oh, okay. Ẹ mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ ni. Ṣé kò ń ṣe pé bóyá o ti ṣẹ́ oyún yẹn?
Àánú mi ò tí ì lọ ṣe o. Ẹ mò ń plan pé bóyá tó bá dọ̀là ṣá, màá lọ sí hospital.
Ó yìí wà lára ẹ̀. Oh, that's good. Má ṣe o, mo máa rí ẹ sùn sí i.
Kí ló fẹ́ rí mi fún ṣọ́ọ̀fì ṣí ẹ ni? Ẹ́ pẹ̀lú condition mi, ó tún ṣe fẹ́ rí mi.
Mo ti miss ẹ badly.
Anyways, kò sí wàhálà. Èmi náà ti miss ẹ bákan bákan.
Yeah, mo ń bọ̀. All right, love you, babe.
All right.
That's good. That's good. Kò sí nǹkan tó wà tí ò ní solution. Damn. Ọlọ́run ọlá, Ọlọ́run ọlà, Ọlọ́run ọlá, ẹ̀yin àjọ̀nù tó ń gbénú afẹ́fẹ́ o, èmi Adéwùmí ni mo pè yín. Torí Cynthia ọmọ Idia, tí mo bá ṣe ń fi aṣọ ìbú ẹ̀, kó dowó, kó dọ́là, kó di dọ́là, kó di pounds, kó di owó ńláńláńláńlá.
Kí ni ká ti pè
Ayé máa bàjẹ́. Fúnlẹ̀! Fúnlẹ̀!
Irú kí ni ká
Fúnlẹ̀!
Ó bá ní lẹ́rù o, ó fòní láyà o, kò sì wá sẹ́ni tó lè yé o, èè sẹ́ni tó lè mọ̀. Ẹrù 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 rẹ̀, ẹrù rẹ̀ o, ẹrù rẹ̀, ẹrù rẹ̀, ẹrù jẹjẹ, ọmọdé ò débi ẹrù lẹ́rù bá.
Kọ́lọ́ má jẹ́ kí nǹkan téèyàn ń ro bá nǹkan téèyàn ń ro jẹ́ ni o. Ṣé mo wàhálà àwọn armed robber tó wá bí ni mo ṣe ń fà tí mo ṣe ń lọ sí station tán ni ẹ wọ́n ti charge wọn sí court, èmi náà máa láti wá sí court àbí nǹkan kan mi àti ẹ̀ yẹn for Monday. I was even trying to explain to him that mi fẹ́ lọ Abuja Monday o àbí nǹkan kan, but he was saying àwa gangan ni I invite ọlọ́pàá, so ó ti di case ọlọ́pàá against them, so I ní láti wá testify. But still, ibẹ̀ ni mo ti gbọ́ call pé Wùmí ní accident. I told you now.
Yeah, you did.
Àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ lẹ́nu ẹ̀, ah, ẹ̀rù bà mí o. Ẹ̀rù èèyàn bà mí o. Ilé ayé kò sọ̀rẹ́ kankan mọ́. Kárẹ́ ní bárìn lásán lókun. Tó bá léèyàn ń kà, mi ò fẹ́ rírí. Déwùmí number one ti máa rí. Ó kàn sọ̀rọ̀ dọ́dọ́dọ́dọ́dọ́dọ́dọ́. Báwo lèèyàn ṣe máa dájú títí títí? Alákọ̀ọ́kọ́, ó mú ìyàwó ọ̀rẹ́ ẹ̀, nǹkan tí ò bójú mu. Girlfriend ọ̀rẹ́ ẹ̀, ó fún yẹn lóyún. Ó tún wá lọ ṣẹ́ oyún fún. Ó tún ṣe yẹn tán, ó tún lọ fi ọmọ yẹn ṣe rituals.
That's bad.
Ṣé mo gbá mi tẹ́ ẹ wá ń fọláyọ̀ tọrọ pé àkíní kankan lọ ṣe ó yẹ kí wọ́n máa tọ̀lẹ̀ ẹ̀ṣẹ̀ ni because ibi tẹ́lómi ti rówó ẹ̀. Can you imagine? I thought this guy was a good guy.
Okay.
But now listen, kíní kan yìí ń yà mí lẹ́nu.
What's that?
Òkú tó rí tó fi ní accident. Òkú yẹn náà nìwọ náà rí tó ń torment ẹ̀. But the same day tí òkú yìí rescue èmi láti má jẹ́ káwọn amúrọ̀bá pa mí. Ọjọ́ yẹn ló jẹ́ kí Déwùmí ní accident. Are we now seeing that Cynthia tó kú ló ń yọ sí everybody káàkiri tó ń torment ọ? But wait, ìwọ àti Cynthia ò ní nǹkan papọ̀ náà.
I don't even
mọ̀. Yeah, ó mọ̀. Oh wait, ṣé wọn kò possible kó máa rò pé àyè tó yẹ kó ń wà òun ni wọ́n wà yẹn? Yes, but all the same, gbogbo nǹkan ní láti stop. Ó ní láti stop.
I don't know. I don't even know her. Gbogbo etí ẹ̀ ti sú mi, gbogbo etí ẹ̀ tójú sú mi, like I don't understand anymore. Alá tí mo tiẹ̀ wá lámọ́jú, ó worst. Ṣé ó dà pé ilé yìí ó fẹ́ wó? Ṣé ni gbogbo ẹ̀ kàn wó tó kàn fẹ́ kiri tí, as in, it was so scary. Ó tiẹ̀ ti sú mi, it's like this house is haunted.
Má sọ yẹn. Ẹ má torí pé bóyá mo sọ fún ẹ pé èèyàn kan ṣoògùn owó, èmi ṣolóògùn owó. Gbogbo owó tí mo lè fi acquire inú ilé yìí, owó tó legit ni. Mi ò pààyàn, mi ò ṣẹgbẹ́, mi ò ṣe kankan, mi ò mọ kankan. Èmi kàn feel pé àdúrà wa ò tí ì tó ni. Òkú tó bá ń yọ sí wa káàkiri, Ọlọ́run máa yà wá yà.
Àmín, àmín, I'm just tired. I'm tired. I'm tired. Ha.
Ó fòní láyà o.
Ah! Ẹ ní àwọn ẹ̀mí òkùnkùn ń bẹ nínú ilé yìí. Bí mo ti wọlé lèmi náà ti rí. Mo ti fíìlì ẹ̀ dáadáa. Ibi ẹsẹ̀ mi ni wọ́n kọ́kọ́ gbá mú. Ìyẹn jẹ́ kí n mọ̀ wípé ibi ẹsẹ̀ ni wọ́n fẹ́ bá mú èmi. Ṣùgbọ́n èèwọ̀ ni, nítorí èmi jẹ́ ọmọ Ọlọ́run, àyà ta ni yóò fò mí? Ẹ jókòó, kẹ́ ẹ máa wò mí. Ẹ máa wo bí Ọlọ́run ṣe fẹ́ dá àrà nínú ilé yín. Ooo, ogun ló wà nínú ilé yín, jẹ́ ẹ ní ìgbàgbọ́ ṣá. Ọlọ́run Ọlọ́run ogun ni, á sì bá yín gbógun tì.
Àmín.
Gbógun mi lọ́lọ́run, Ọlọ́run á gbógun yín mì.
Gbọ́ tìjà lọ́lọ́run, Ọlọ́run á gbóhùn ìjà yín, á sì gbè yín níjà. Bẹ́ẹ̀ ni, ẹ wo Agẹmọ Jésù Kristi ló dúró yìí. Nítorí ẹ̀yin wá jẹ́ ọmọ Ọlọ́run, Ọlọ́run á pọ́n yín gẹ̀ gẹ̀ gẹ̀, nítorí gẹ̀gẹ̀gẹ̀ báyìí là ń gbẹ̀yìn adìẹ. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, nítorí bẹ́yìn iwájú bá gẹran, èrìgì á sì gbà á. Ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tí wòlíì bá sọ, ó dègún, ó dàṣẹ. Awuyáre kan ò ní wí tiẹ̀ kó má ṣẹ. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ọlọ́run o.
Ṣíbo ní prophet ni wọ́n ní.
I'm surprised too.
Wọ́n fọ́ ni.
I don't know.
Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára, bàbá, ìwọ ló ní ká kọ̀kùn pé wọ́n yóò ṣí, oní ká béèrè pé wọ́n yóò ṣe. Mo bẹ̀ẹ̀bẹ̀, mo kọ̀kùn fún agbára láti lè fi pa gbogbo òkùnkùn tó bá wà nínú ilé yìí, láti lè fi parẹ́. Olúwa fi fún mi, Olúwa fi fún mi, mo Olúwa fi fún mi, Olúwa fi fún mi. Ah, Eloi Eloi lama sabatani. Gbọ́, ẹ̀yin ìránṣẹ́ yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí màá ṣe nínú ilé yìí. Kódà ó lè gbà mí ní 3 days láti sunú ilé yìí, láti fi iṣẹ́ yìí ní o, láti fi ṣiṣẹ́ yìí ní o. Ẹ má wọ́ọ̀rì, màá ṣẹ́ ogun yìí láṣẹ wọlẹ̀, nítorí ọmọ Ọlọ́run lèmi ń ṣe. Ẹ wá gbọ́, yóò ná wa lówó o. Bẹ́ẹ̀ ni, nítorí iṣẹ́ ìránṣẹ́ láìsí owó, òkú ni. Yóò ná wa tó àbàtẹ̀ 2 million. Ẹ ká tiẹ̀ ṣe fìyẹn bẹ̀rẹ̀ náà, nítorí oríṣiríṣi ìgbésẹ̀ la máa ṣe, oríṣiríṣi ètùtù la máa ṣe. Bẹ́ẹ̀ ni.
Ẹ sà, ṣe rí, kò sí etí ẹ béèrè fún deliverance yìí tí agbára lọ́wọ́ ká, ṣùgbọ́n lọ́wọ́ yìí nǹkan rí bákan sà. Ẹ bóyá kí nǹkan send nǹkan kékeré kan náà kẹ́.
No, baby. I'm a san 2 million, right? I'm a san. As long as tí ogun bá ti ṣẹ́, mo ti wà okay. Even tẹ́ bá fẹ́ ká san jù bẹ́ẹ̀ lọ, a máa san, ẹ jọ̀ọ́.
Olúwa ṣetán láti bá yín ṣẹ́gun. Òun ló fi lọ báyìí pé gbogbo ẹni tó ń jọba lórí ayé mi o, gbogbo ẹni tó ń jọba lórí ayé mi o, tọ́lọ́hun ò fi jọba, tó ń pera rẹ̀ lọ́ba, tó ní lẹ́yìn Ọlọ́run òun ló kú yín kún o, ẹ̀mí mímọ́ rọ̀ wọ́n lóye kọ́ yéé ṣe bí ọba. Ẹ wo bàbá, ẹ tẹ́wọ́ 21.
Kàbírù ọmọ
Ah, ẹ sà, kò lè gbé Kàbírù ọmọ Anna wa o, mistake nìyẹn o. Adéyínká Kàbírù Akórèdé gọ̀gọ́ ló máa gbé wá.
Kàbírù ọmọ Anna.
Ah ah, ta leléyìí? Kí leléyìí? Ẹ̀mí àjòjì níwọ, kí ló ń ṣe nù léyìí? Èèwọ̀, òkùnkùn níwọ, ìmọ́lẹ̀ ni èmi. Òkùnkùn ò sì lè borí ìmọ́lẹ̀ láéláé, nítorí Olúwa sọnù ọ̀rọ̀ ẹ̀, ó láyà yóò pa àwọn àlejò, wọ́n á sì fi ìbẹ̀rù bojo sá kúrò nínú kọ̀lọ̀fín wọn. Lónìí, mo dúró sórí àpáta ti Kristi, ilẹ̀ mìíràn iyanrìn ni. Tí ẹ kọ́kọ́ fún mi láàyè náà nulẹ̀, kọ́kọ́ kúrò fún mi ná. Bẹ́ẹ̀ ni mo wí fún ẹ, nítorí ọmọ aláṣẹ lèmi ṣe, mi á sì fi àṣẹ sọ̀rọ̀. Jésù Kristi ayé yé. Ah, ìyẹn bá mi lákìyẹmí ara. Ah, ní sùúrù náà. Ah! Yé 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 yé, ah ah ah, dúró ná, òǹgbẹ́ni ni ìgbà tí ẹ ṣe wá yí báyìí bí ìgbà tí Mayweather fún yàn lẹ́sẹ̀. Ah ah, wọ́n nà mí, wọ́n nà mí. Ẹ ó dà, ní sùúrù, ní sùúrù, ó ẹ tí ẹ dúró ná. Àwọn onígbàwo ní ìgbọ̀wọ́ ìwọ ẹ̀fà, èmi ẹ̀fà, ẹ̀fà méjì ò gbọdọ̀ fara wọn sí kòtò. Ó yẹ kó tiẹ̀ sì lè respect mi. Ẹ tiẹ̀ sì kúrò ń bínú, àáyanjú ọ̀rọ̀ wa later. Jẹ́ kí n sì ṣiṣẹ́ tí mo fẹ́ ṣe bíbá iná jọ. Mo bẹ̀ ẹ́ ni o, mo bẹ̀ ẹ́ ni o, tó gbọ́ o ṣe.
Kàbírù ọmọ Anna, tó bá fẹ́ràn ara ẹ̀, jẹ́wọ́ irú èèyàn tó jẹ́ fún àwọn tó wà níbí.
Ah, ó mọ̀ pé kò yí sí láti jẹ́wọ́, kò yí sí. Wo, ó yá, gbọ́ mi, nítorí pé mo gbàgbọ́ nínú Olúwa, ìpè tí Ọlọ́run pè mí yẹ́ẹ́.
Jẹ́wọ́.
Màá jẹ́wọ́, màá jẹ́wọ́ with immediate effect, màá jẹ́wọ́. Ah, màá jẹ́wọ́.
Ẹ sà, ẹ rí spirit yẹn?
Mo rí o.
Ẹ bá fà á.
Mo bá fà á o. Kódà àágùn ti ń bọ́ lára bí mo ṣe wà yìí.
Ẹ sọ fún pé kò fi lè mí lẹ̀.
Ẹ lásìkò tá a wà yìí, ó dà ń pò lágídí o, ó dà ń pò coconut head lóní, kò lè excuse yín báyìí. Èmi gangan ló ń bá fa wàhálà báyìí. Ó ti fi oògùn tó ń bẹ yín fà, ó ti filẹ̀, ó wá ti ń gbẹ̀mí lójú. Ah, kí ló dé? Ẹ má ṣe hallelujah, ẹ má jẹ́ kí tèmi ó bàjẹ́. Ó ti ń sọ fún mi pé mo gbọ́dọ̀ jẹ́wọ́, pé tí n bá ti jẹ́wọ́, wàhálà ti wà.
Lẹ́ni tó dárúkọ mi, tó tún dárúkọ ìyá mi, Anna nìyá mi. Bẹ́ẹ̀ ni ó dárúkọ ìyá mi, mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́wọ́.
Jẹ́wọ́ kí ni?
Ó dà pé mo ti ṣẹ̀ ni, màá ṣàlàyé fún yín. Ṣé ẹ rí gbogbo nǹkan tí ẹ rí lára mi? Ẹ rí ìpọ́jọ tajídára. Mo lọ rán ni, mo kọ́pì bàbá Jídára ni. Mo lọ rán ni. Orí òkè tí mo ní mo gùn, irọ́ ni o. Ẹ wò bí mo ti wà yìí, wọn ò gorí òkè o. Orí òkè kan ṣo tí mo gùn láyé mi ti Mọ́kọ́lá ni nìbàdàn. Kí ni mo máa lọ ṣe ń bẹ̀? Mo máa lọ mu bíà ń bẹ̀ ni. Mo máa ń fa mi sára ń bẹ̀ ni. Costume ni. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ wò, ẹ máa excuse mi o. Ẹ jẹ́ kí n máa lọ.
Are you saying you are fake pastor?
I'm not real. I'm fake. Ẹ̀mí òkùnkùn, ṣé mo ti free? Ah, kò dáhùn, kò dáhùn. Ah, ọ̀nà jẹ́ ń délé láyọ̀. Ọ̀nà jẹ́ ń délé láyọ̀. Ah, I'm fake.
Tí mo rò pé ogun ti ṣe Ọlọ́run, why?
Ẹ̀ẹ́, gbogbo orú eléyìí ń ṣẹlẹ̀, ẹ̀ dẹ̀ sọ fún mi. Débi pé ẹ fẹ́ kúrò nílé tẹ́ ẹ fi owó ara yín kọ́, ẹ fẹ́ lọ gbalé síta.
Bẹ́ẹ̀ ni mummy, ẹ wò ó, tẹ́ bá rí bí òkú ṣe ń torment life mi kiri, ó ń disgrace mi kiri ni. Ó ti sú mi, ọmọdé ara mi, mo ti ní BP. Ẹ kí ni mo ṣe? Mi ìmọ̀ kan tí mo ṣe. Òkú ń tẹ̀lé mi kiri ni, ó ti sú mi.
Ẹ̀ẹ́, Martins, gbogbo orú nǹkan báyìí ṣẹlẹ̀, o ò dẹ̀ sọ fún mi.
Mummy, ṣe rí, ẹ náà lè máa sọ fún wa pé àwa ni pásítọ̀ ààrẹ. Àwa náà ní pẹ̀lú ara wa ká kọ́kọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí nǹkan tó bá ń ṣe wá náà. Nǹkan tèmi ṣe náà nìyẹn pé okay, on my own, mo bẹ̀rẹ̀ ti ṣe prayer, mo gbàdúrà sí, mo ṣe ìwọ̀nba tí mo lè ṣe. Ìgbà tí mo gbàgbára mi ò ká mọ́ náà ni mo ní kí wọ́n sọ fún yín.
Ah, nígbà tí nǹkan ti fẹ́ bàjẹ́ tán ló ẹ̀ṣẹ̀ wà ń gbìyànjú láti wá sọ fún mi. Níwọ̀n tó jọmọ onígbàgbọ́ tá a bí sílé ìgbàgbọ́.
Ìfẹ́ máa fi tìyẹn tó ń disturb yín náà ni.
Ẹ̀ẹ́, kò yẹ kó wá disturb mi báyìí náà. Ó yẹ kágbára ẹ̀ sì lè kà. Ẹ tiẹ̀ dúró ná. Ẹ̀ẹ́, àwẹ̀ tí mo ní kẹ́ ẹ gbà ọlọ́jọ́ 3 pẹ̀lú àdúrà láfítà tẹ́ ṣe wedding tán, ṣé ẹ gbà? Ẹ dá mi lóhùn. Ìwọ ńkọ́?
Òun máa gbà. Ṣé mọ̀ pé èmi àwọn àwẹ̀, àwọn ibi dàwẹ̀ ìgbà kékeré yẹn, ó fún mi ní ulcer, so mo láti máa jẹun láàárọ̀ first thing, doctor's prescription pé even bí ìṣòro kí n mú kí n tó kún mi.
Ah!
So medical.
Hey! Ìwọ ńkọ́?
Sórí pé ọkọ mi máa ń jẹun kó tó kúrò nílé, so máa ní àti ṣoúnjẹ.
Ah! Ẹ máa gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu yín. Bọ́kọ ẹ̀ ò tiẹ̀ gbà, ìwọ tó ojóbìnrin, ìwọ náà ò tún lè gbà. Ah! Èmi ò mọ̀ pé ẹ ti pa mí tán báyìí. Nígbà tẹ́ ẹ ṣe gbogbo nǹkan tó báyìí tán, ẹ ṣe wà ń bọ̀. Kò burú, mò ń bọ̀. Hey, ló máa ṣàánú mi, má jẹ́ fojú sunkún ọmọ. Ah, hello, pastor. Ah, ẹ ra sà. Ẹ ṣé church lẹ wà? Ah, ẹ sì ń church. Ah, wàhálà wà o. Ìtẹ́ fi sọ pé ṣé kò sí wàhálà, wàhálà wà. Martins ni o. Ọ̀rọ̀ tó gbé wá tí mo tó wá sọ fún mi, agbára mi ò gbé. Ẹ ilé ọ̀dọ̀ mi gangan náà wà. Ah, ó ti dà tó sí wálé wà. Ẹ èmi àti àwa gbé yín, a máa wá gbé yín. Ẹ ṣé, ẹ ṣé gan sà. Ẹ ó yá, pásítọ̀ náà wà nítòsí, ipò àwọn wá ṣe deliverance fẹ́ nìkan bẹ̀ yẹn. Ó yá, jẹ́ ká lọ gbé wọn. Ẹ yá, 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 nǹkan tó bá yá kí n pẹ́ mọ́. Ẹ ìyàwó mi, ìwọ dúró ń tiẹ̀, kó wọ kitchen, kó dáná, kó jẹun, à ń bọ̀.
Ẹ má pẹ́. Just I'm tired. Just I'm tired. Just tired. Kí ni? Kí
Ní tó bá fẹ́ pa mí, pa mí. Kí ni mo ṣe fún ẹ gan? Pa mí. Àbí kí lélẹ̀? Kí ni gbogbo eléyìí náà? Kí ni mo ṣe tó torment life mi kiri? Pa mí. I'm tired.
Ní orúkọ Jésù Kristi, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, a kọ wípé gbogbo igi tí bàbá mi kò gbìn ní a ó fà tu ti gbogbo ti gbogbo. Àyà yóò pa àwọn àjèjì ẹ̀mí wọn fìfẹ́ kó gbogbo jáde kúrò níbi kọ́lọ́fín wọn. Ní orúkọ Jésù Kristi, wọ́n lẹ́yìn bẹ̀rẹ̀ sí ní jáde. Gbogbo ẹ̀yìn ẹ̀mí àìmọ́lẹ̀ ìkẹyà tẹ̀wé ẹgbẹ́ ọ̀rọ̀ ẹ̀rẹ̀ sí ní jáde. Ní orúkọ Jésù máa jáde. Ní orúkọ Jésù máa jáde. Ní orúkọ Jésù máa jáde. Ah, nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo pa ní àṣẹ, ẹ máa jáde.
Àmín Jésù.
Ní orí ẹ máa jáde. Ní orí ẹ máa jáde.
Pásítọ̀, má dì mí lọ́wọ́ iṣẹ́ mi. Ìránṣẹ́ kan kì í dí ìránṣẹ́ kan lọ́wọ́. Ẹni tó rán mi níṣẹ́ yàtọ̀ sẹ́ni tó rán wọ níṣẹ́.
Wá rántí wípé Ọlọ́run ọ̀gá ògo jùlọ ló rán èmi níṣẹ́. Mo sì ṣetán láti jẹ́ iṣẹ́ ọ̀gá ògo. Kí ni ẹ̀ṣẹ̀ tí obìnrin yìí fi ṣẹ̀?
Ó fẹ́ mọ̀ nǹkan tó ṣe. Ọmọbìnrin ló sọ ìdílé aláyọ̀ ìdílé ìbànújẹ́.
Ah, mami, ẹ kúlé.
Ọkọ mi.
Mo ti wò yín nínú ilé, mi ò rí yín. Kí lẹ̀ ń ṣe ń bí báyìí?
Mo ní kí n jókòó kí n nọra ń bí ni toró dàbí kó fẹ́ rẹ̀ mí.
Ó fẹ́ rẹ̀ yín kẹ̀? Ṣé bí nísìnyí mo jáde ni?
Ẹ ṣe orí bó ṣe lọ tán yẹn. System mi kàn dàrú, mi tẹ̀ mọ̀ bó ṣe ń ṣe mí. Mo wá ní kí n jókòó síbi kí n nọra díẹ̀. Tí n bá wá ní kí n pè ẹ́, mi fẹ́ kó ẹ láyà sókè, wàá rò pé nǹkan tó pọ̀ ni.
Náà wà. Ẹ̀yin náà wojú yín lẹ́nu sí yìí. Ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi.
Ó dáa, ẹ jẹ́ kí n wọlé, kí n mówó, kí n mú gèlè, kí n lọ bá yín rògùn.
Ah, ọkọ mi, Àdùnní Àdè, ọmọ ò tọ́jú ẹ, ó jẹun ọmọ, ó ṣoríire.
Àmín. Àmín, màmí, ó ti tó, tí bá kú dúró bẹ́ẹ̀ máa ṣàdúrà yẹn tó fi máa dọ̀la nìyẹn. Ẹ jẹ́ n sáré lọ kí lọ bá yín ra oògùn wá kẹ́ lè lò ó.
Ó dáa, ọkọ mi, má wàá pẹ́ o.
Má fara lẹ̀ kí tó dé o.
Má pẹ́ o, Àdùnní.
Ah, Bídèmí, Bídèmí, má gba bíbẹ̀ yìí wọ́n ń lè ń rò bó ti pààyàn méjì
Báwo ni wọ́n ṣe mọ̀ pọ́rọ̀ bébí?
Ah! Mo jẹ́ sọ fún ọ, ah! Iye tèmi bá mi. Yé. Olúwa, ta ni màá lọ pọ̀ báyìí? Yé. Ah! Ara
Ẹ kí ló sọ pé ó ṣẹlẹ̀? Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Pé kí ni? Kí ló ṣẹlẹ̀ sọ́mọ mi? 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 Abídèmí. Abídèmí. Ṣé bó ló fẹ́ lọ rògùn fún mi ni? Kí ló yẹ gbà mí? Abídèmí. Ah! Ẹ tèmi ti bá mi o. Ẹ kí ló Abídèmí. Abídèmí. Ah, ẹ gbà mí. Dùn má dì mí mú. Má dì mí mú. Ọmọ mi rè, má dì mí mú. Àní ọmọ dì mí mú. Tèmi ti bá mi, omi. Ah, ta ni ó bá ń gbé? Ah, hospital. Yé! Ẹ bá mi gbé. Ẹ bá mi gbé. Orí mi ò ní gbàbọ̀dẹ̀. Abídèmí. Ta ni ó bá mi gbé? Ta ni ó bá mi gbé? Ah, ah. Ọkọ mi.
Ẹ màmá, Ẹ má fọwọ́ kàn, ẹ má fọwọ́ kàn.
Ọkọ mi.
Ṣó yé yín, ẹ jẹ́ kí dókítà dé kó wá examine ẹ̀. Dókítà ń bọ̀, ṣe ti gbọ́.
Ẹ mi fọwọ́ kàn. Bídèmí, Àdùnní, ó gbádùn, ó gbádùn. Dókítà, ẹ ṣe àánú mi, ẹ fojú àánú wò mí, ẹ tètè bá mi dá lóhùn. Ìbọn ni o, ìbọn ni. Ìbọn jẹ́jẹ́ ló máa ń lọ o, jẹ́jẹ́ ló ń lọ tó fara gbọ́ta. Ẹ ṣàánú mi.
Ẹ má worry. Nurse Títí, ẹ lọ prepare theatre.
Okay, ma.
Mama, police report ń lọ.
Kí ló tún jẹ́ bẹ́ẹ̀? Ẹ àgbà police report bá ṣe gbé náà, ibi là ń gbé bọ̀.
Ẹ ní sùúrù, kò sí nǹkan tá a lè ṣe because ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ní ṣe pẹ̀lú ọlọ́pàá. Yeah, a ti nírú case báyìí rí tó dẹ̀ di wàhálà, and this time around a fẹ́ wàhálà. Ẹ jọ̀ọ́, ẹ lọ get police report.
Wàhálà ò ní dé bá yín. Ẹ̀hẹ́n, àdúrà tí mo ṣe kó bá mọ yín, ẹ máa bá mi, ẹ máa tọ́jú ẹ̀ nà, ẹ máa treat ẹ̀. Ẹ ń lọ gba police report wa bọ̀tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í tọ́jú ẹ̀ kí n rí pẹ́ tí ń tọ́jú ẹ̀. Ẹ ṣàánú mi, ẹ ní dààmú lágbára Ọlọ́run, ìyà ò ní jẹ yín.
Kúnlẹ̀ màmá, ẹni ṣẹ́rí.
Kò sí nǹkan tí mo lè ṣe tí mi bá rí police report. Ẹ má kúnú ẹ̀ fún mi, please. Ẹ lọ get police report.
Ẹ máa lọ gbà wá. Ẹ sáà tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bá mi treat ẹ̀ náà kó má kú. Ẹgbẹ́, ṣàánú mi torí Ọlọ́run. Ọmọ tí yín náà ò ní kú. Ẹ ṣàánú mi. Ẹ jẹ́ káàánú mi ṣe yín ni.
Ẹ̀yin lẹ́ ń dìlé ọmọ.
Ah, Àdùnní.
Ẹ ṣe kíá.
Àdùnní, mò ń bọ̀. Ẹ ṣe máa treat ẹ lọ báyìí.
Ẹ ṣì lọ́nà, ẹ lọ gba police report.
Ẹ̀hẹ̀n.
Nọ́ọ̀sì
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Kò sí tí mo fẹ́ ṣe nígbà tí
Officer, kí ló ṣẹlẹ̀?
Ẹ rọra sà.
Ẹ rà mà.
Ẹ rọra sà.
Yes.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé ìbọn bá ọmọ mi Bídèmí, ó wà lọ́sibítù. Wọ́n wá ní ká wá gba police report wa. Police report yẹn mo fẹ́ kẹ́ bá mi kọ. Kí ẹ lè mú lọ kí Bídèmí ọmọ kú, ẹ ṣàánú mi.
Mama, mama, ẹ calm down, ẹ calm down. Ẹ̀yin náà sọ ń sìn, ẹni wọ́n yìnbọn fún ọmọ yín. Ṣé ọlọ́pàá ló yìnbọn fún ni àbólè?
Kì í ṣe ọlọ́pàá. Àwọn olè ní.
Ẹ̀yin náà ti rí sìn pé kò ṣe ọlọ́pàá ló yìnbọn fún. So a máa ní láti rí ọmọ yẹn, ká wo condition tó wà kó tó di pé a fún yín ní police report. Ẹ máa ní láti gbé wá.
Ẹ má ṣe bẹ́ẹ̀, kò ṣe gbé wá. Ẹ má ṣe bẹ́ẹ̀, ọmọ tí inú mi kú. Ẹ má jẹ́ ṣọmọ ọmọ, ẹ ṣàánú mi.
Madam, madam, ẹ kò sí nǹkan tí agbára tèmi lè ṣe bí pé kẹ́ gbé ọmọ yẹn wá lọ. Ẹ báwo ni case file àwọn people yẹn?
Mo ti ṣe tán sà, máa gbé sà.
Ok, kò gbé wá fún mi lọ́fíìsì.
Ah, ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí, Bídèmí, Bídèmí ọmọ mi o.
Eléyìí ti kú.
Ó ti kú.
Ó ti kú, màmá.
Ẹ̀yin abiyamọ ni ó bẹ̀ yín nígbà tí mo lọ.
Dókítà!
Ẹ wo bí lẹ́mi títí lọ fi kú.
Dókítà!
Ẹ dá sí.
Ah, kí ló fẹ́?
Àṣẹ tí mi lọ ni.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà bímọ. Ẹ̀yin náà bímọ o. Ìkúlẹ̀ abiyamọ o.
Mama, so sorry. Nurse Titi, ẹ pààkẹ́. So sorry.
Ẹ má bọ̀ wá pàkí ẹ. Ẹ má bọ̀ wá pàkí ẹ. Ẹlẹ́dàá mi. Ìṣẹ̀dá mi, kí ni mo ṣe, ta ni mo ṣe? Ẹ̀yin náà sì bímọ, abẹ́ bímọ. Ó ti dà. Abídèmí. Àdùnní. Ọkọ mi ọmọlá. Ó wá kù sí ọwọ́ ẹ báyìí. Èmi ò fẹ́ sọ pé tó bá wùn ẹ́ o, kó wùn ẹ́ ni o. Àwọn dókítà wù ẹ́ báyìí. Tẹ́mi fi bọ́ lára ẹ̀. Wọn ò tí ẹ rokúlé àbí àmọ́kànrò tọ́lọ́mọ ẹ̀ lára. Ẹ̀bá má ti tàn mí lọ, ẹ̀bá ní máa gbé nǹkan mi lọ ni. Ìyá máa jẹ mí o, ìyá máa jẹ mí o, ìyá máa jẹ mí o. Mo gbé, mo dáràn. Ẹ ṣàbíamọ. Ẹ ṣàbíamọ. Ẹ bá jábíamọ. Ẹ mọ̀ mí náà wọ́n yẹ rí lára ayé mi.
Ẹ wá gbọ́ mi wẹ̀ mí, nítorí wípé ẹni yìí ti sá sínú Kristi, kò ní ẹ̀bi tàbí ìdálẹ́bi kankan mọ́. Nítorí èyí mo pa ní àṣẹ, èmi àti òòjọ́ sí lọ́dọ̀ ìránṣẹ́ kan náà.
Ẹni tó rán mi, ọ̀gá ògo jùlọ ni. Mo pa ní àṣẹ, gbọ́ ọ̀rọ̀ rẹ, parẹ́ ní orúkọ Jésù, parẹ́ ní orúkọ Jésù, parẹ́ ní orúkọ Jésù, parẹ́, parẹ́. Jésù, parẹ́. Mo pa ní àṣẹ fún ọ, parẹ́. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Thank you, Jesus.
Praise the Lord.
Thank you, Jesus.
Olúwa o ṣé.
Thank you, Jesus.
Olúwa o ṣé.
Thank you, my Lord.
Nítorí tí o fún mi ní ẹlẹ́ṣẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa, ẹ gbà gbogbo, ẹ gbà gbogbo.
Àmín.
Ah, ẹ gbà gbogbo.
Àmín, Jésù.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Báwo lára wọn? Ògo ni fún Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Ah. Ẹ jókòó, Pásítọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ká máa kíyèsára.
Ṣé ní kò ní ṣé ẹbí ìyàwó mi pé ó béèrè fún police report, which is legal and the basic requirement látọ̀dọ̀ ìjọba, iṣẹ́ tiẹ̀ ló ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Wá lóòótọ́, wọn ò ní ẹ̀bi, ìjọba ò lẹ́bi, ẹ̀mí tó ń jà kiri náà kò lẹ́bi. The only thing tẹ̀mí kàn fẹ́ sọ ni wípé gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, pàápàá àwọn tó wà ní medical line, wọ́n ní láti fi ọmọlúàbí kún. Lóòótọ́ ni ìjọba sọ wípé anybody tó bá nírú case báyẹn, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ní police report kan tó lè attend sí. Bọ́ pẹ̀lú ẹ̀ náà, téèyàn bá rí condition tí ẹnìyẹn wà, ó yẹ kéèyàn lè kọ́ tiẹ̀, bó tiẹ̀ jẹ́ first aid kán kọ́ fún láti lè stabilize ẹ̀. But ìyẹn ò ń ṣe tọmọ ìyẹn wa, wọ́n máa abandon wọn ni pé àwọn ò fẹ́ lùfín ìjọba, and at the end of the day, ẹ wo nǹkan tó ń face. So ìyẹn máa jẹ́ bí ẹ̀kọ́ fún gbogbo wa náà láti wò náà wípé ẹni iṣẹ́ tí a bá ń ṣe, ká fi ọmọlúàbí kún, ká fi ọmọlúàbí kún, nítorí pé woman's feeling ó matter gan. Tí èèyàn bá ń wo ní pé èèyàn ẹgbẹ́ mi náà nìyí, at least èèyàn kàn ní abandon ẹ̀ pé torí wọ́n ti sọ pé kí n máa attend sí láìsí report, bó tiẹ̀ jẹ́ pé láti rọ́gbọ́n dá sí, wọ́n á ṣe.
Ó tọrọ lẹ́sọ̀, ó tọrọ lẹ́sọ̀.
Wẹ́ ẹ kì í ṣe ẹ̀yin nìkan ló máa jẹ́ ẹ̀kọ́ fún, gbogbo àwọn èèyàn náà ló máa jẹ́ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ṣe sọ náà wípé kí n bá àwọn ọmọ ìjọ sọ, àwọn náà á tún bẹ̀rẹ̀ sí ní jẹ́ káwọn èèyàn mọ̀ náà wípé ó important. Mo dẹ̀ pray pé kí Ọlọ́run bá wa kó sí ìjọba nínú náà, kó change policy yẹn. Many life ló ti waste, all because wípé police report gbọ́dọ̀ kọ́kọ́ wá kán tó lè attend sí patient. I think wípé tí ìjọba bá lè rí nǹkan kan ṣe sílẹ̀ yìí náà, ó máa tún ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́.
Àmín.
Mọ́mì, báwo ni ààwẹ̀ tí mo sọ ń gbà yẹn pé kí wọ́n gbà, ṣé wọ́n gbà?
Sá. Ah, pásítọ̀, ìgbà tí ṣòro dé bá wọn náà ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé àwọn ò gbààwẹ̀.
Olúwa.
Gbogbo ìgbà tí mo dẹ̀ ń pè wọ́n, ṣé ẹ ti gbààwẹ̀ yẹn? Wọ́n náà wọ́n ti gbà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń jẹ́wọ́ fún mi pé àwọn ò gbà rárá. Ẹgbẹ́ gbogbo ẹnu sọ̀hún, wọ́n torí ọ̀jàjàjà ní kí ló ń jà lẹ́ǹkùlé òun.
Ẹ mọ, nígbà míì tí Ọlọ́run bá rán ọ̀rọ̀ ẹ̀ jáde, kò ní lọ láìṣẹ. Ọ̀rọ̀ tó jáde yìí, bóyá tìtorí ogun yìí gangan ó ní àwẹ̀ yẹn ṣe jáde ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ká ní bóyá ẹ̀gbá ni, bóyá rí gbogbo wàhálà tí à ń kó sí yìí, bóyá kò bá má ṣẹlẹ̀ rárá. Ẹ wá gbọ́ mi sà, ẹ máa gbà àwẹ̀ yẹn o. This time around, kì wá ń ṣe ọjọ́ 3 mọ́, odindi ọjọ́ 7 gbáko lẹ máa fi bá Ọlọ́run sọ̀rọ̀ pẹ̀lú àdúrà àti àwẹ̀ lágbára tó gbọ́ lọ́run.
Kódà gan, tá bá lè gba 21, ó wà òkè.
Ọjọ́ 7, 7 days is fine.
Martis, Martis, fi ọ́ sàlẹ̀, Ọlọ́run á gba gbogbo ògo.
Ọlọ́run tó ní kẹ́ ẹ ṣe á dúró tì yẹn.
Bẹ́ẹ̀ ni, á gba gbogbo ògo.
Ta ni wọ́n rò tèmi fún? Kò sẹ́ni tọrọ mi lè yé. Mélèé sùn mélèé o. Ẹ̀rù ṣáá ni nígbà gbogbo yẹ̀yẹ́. Ta ni wọ́n rò tèmi fún? Yeah. Ẹ̀rù, ẹ̀rù rẹ̀. Kò sẹ́ni tọrọ mi yé. Kò sẹ́ni tó mọ bó ti ń ṣe mí. Mananu nania panina munikanu nanu. Iye kamaluera sinimani nanu anina iye na namukane ẹrù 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 rẹ ẹrù rẹ o ẹrù rẹ ẹrù rẹ ẹrù jẹjẹ Ọmọdé ọmọ ogun ló pelẹ̀ fọ́.